Ẹ káàárọ̀, ẹ káàsán. Mo kí gbogbo èèyàn lọ́kùnrin lóbìnrin. Orúkọ mi ni Fájẹ́bẹ̀ Aminat Olúbùnmi. Mo wà diagnosed pẹ̀lú breast cancer stage 2. Ìgbà tí mo yọ lumps ní apá ọ̀tún, ọyàn apá ọ̀tún, tá ṣe test ni wọ́n discover breast invasive carcinoma stage 2 ní Gbàgádà General Hospital. Pẹ̀lú ìrànlọ́wọ́ family àti friends, mo ṣe surgery ní Gbàgádà General Hospital. Àwọn receipt tí mo lò ní Gbàgádà, àwọn leléyìí. Àwọn result test tí mo ṣe, àwọn leléyìí. Ìgbà tí mo ṣe surgery operation tán, mo lọ fún chemotherapy ní Ìkẹjà General Hospital. So mo wá bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ gbogbo èèyàn láti fi ràn mí lọ́wọ́ láti fi lọ fún radiotherapy. Mo wá bẹ̀bẹ̀, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ojú ò ní tì yín, ẹ ní fàìsàn lògbà, ẹ ní fìnira lólé ayé yín o. Ẹ jèrè àwọn ọmọ yín. Ọlọ́run á máa pèsè fún yín, ìlọ àti àbọ̀ yín. Ọlọ́run á máa pa á mọ́. Ẹ ní pàdé àgbákò, àbúrò ò ní ṣẹlẹ̀ sí yín. Àwọn receipt tí mo fi ṣe chemotherapy ní Ìkẹjà General Hospital, àwọn leléyìí. So ìrànlọ́wọ́ ni mo wá bẹ̀bẹ̀ fún láti lọ fún radiotherapy. Wọ́n ní ó máa ná wa tó 1.5 million. Agbára mi ò dẹ̀ ká. Àti náwó náwó àti gbìyànjú. So kò sí owó pọ̀, kò sí nǹkan kan báyìí. So ìrànlọ́wọ́ ni mo wá bẹ̀bẹ̀ fún, kẹ́ jọ̀ọ́ kẹ́ ràn mí lọ́wọ́ láti fi rí 1.5 fún radiotherapy àtàwọn test tí màá ṣe. Ẹ ṣé, mo dúpẹ́, ojú ò ní tì yín.
Ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ lẹ́nu sister wa yẹn. Èmi àti yín àní fi àìsàn lògbà. Àrùn jẹjẹrẹ, àrùn cancer ọyàn ló ní. Wọ́n dẹ̀ ti ń náwó lórí ẹ̀. Ìtókù is ₦1.5 million, which I know pé èèyàn kan péré ó lè fún wa lórí péjì Yorùbáwùyí. People have been asking for our account number. Ẹ ṣe tí máa rí èèyàn méjì tó bá comment mi pé account number ni àwọn fẹ́, I will paste it out. Mo ti show fídíò yẹn látànà, but mo máa wọ́n come online láti wá explain fún àwọn èèyàn tí wọ́n ń béèrè account number, nítorí mo ní pé kó máa contact mi fún account number mi, bí mo ṣe máa ń ṣe lórí péjì Yorùbáwùyí nìyẹn, nítorí pé mi ò fẹ́ ṣe bí Nigerian government. Gbogbo ọ̀nà kan ni wọ́n fi jẹ̀bi, but àwọn ni à ń dá lẹ́bi. Reason ni pé wọ́n á fún àwọn èèyàn ní contract, but wọn ò ní invigilate ẹ̀. Yorùbá dẹ̀ sọ pé tá a bá ta, a máa ń tọ́ ni, tá a bá tọ́, ó máa ń dẹran dín. Mo ti gbọ́ fún àìmọye èèyàn lórí péjì Yorùbáwùyí. Mo ti gbọ́ fún àwọn àkàndé èèyàn, mo ti gbọ́ fún àwọn tó dé látòkè ọya, èèyàn wa kan tó ń lọ sílùú òyìnbó tó stuck sójú ọ̀nà. Alhamdulillahi pé Ọlọ́run ò jẹ́ kí n ṣe àṣetì. Owó yẹn gan, gbogbo jẹ́ tí mo ti ń gba owó, alhamdulillahi pé èèyàn kan lè sọ pé, because mo máa wá sórí orí page, ẹni tó fún wa lówó ni o, máa dàkọ̀ àwọn tó fún wa lówó, máa dẹ̀ sọ iyekíye tó ní kálukú wọn tí wọ́n fún wa sí. And alhamdulillahi pé mi ò tí ẹnìkan ti sọ pé òun ò gbọ́ orúkọ òun rí. I will mention your name, maybe your last name, and I will paste it. After mentioning, I will still paste it on Yorùbáwùyí page. Why ni wípé mo máa ń fẹ́ make sure pé owó táwọn èèyàn gbà lórí Yorùbáwùyí page, ohun tí wọ́n béèrè ẹ̀ fún òun ni wọ́n fi ṣe. Yorùbá ní ta bá ta máa ń tọ́ ni. Àìtọ́ àwọn Nigerian government ló ṣe ń di ẹran ọ̀dín mọ́ wọn lọ́wọ́. Mi fẹ́ kéèyàn gbówó lórí péjì mi tán kó tún lọ gbówó lórí péjì ẹlòmíì. Mo máa ń gbọ́wọ́ yẹn sí account mi, màá dẹ̀ make sure pé lẹ́yìn tá a bá máa announce àwọn tó fún wa lówó tán, tá a ṣe account lórí online, torí online láti gba owó, then a máa wá deliver owó yẹn sí ntẹ́ni yẹn fẹ́ fi ṣe. Bá ṣe máa ń ṣe nìyẹn. Àwọn tó dé látòkè ẹyẹ mi, mo sanwó fún driver. Bẹ́ẹ̀ ni bí mo ṣe máa ń ṣe tèmi nìyẹn. But if you want our account number, mi fẹ́ kí yẹn distract kó fún yín set back. I will set our account number outside immediately, but mo kàn máa ń fẹ́ make sure pé nǹkan tí a gba owó fún, 1.5 million ní sister wa yìí need. It takes Years to build the name called Yorùbáwùyí. Yorùbáwùyí lórúkọ mi. Ó take me years láti build orúkọ yẹn, so mi ìfẹ́ kí nǹkan bàjẹ́ ni mo ṣe máa insist pé anybody tí máa gbowó fún, mo máa dúró tì báyìí. Mo máa make sure pé nǹkan tó béèrè owó yẹn fún ló fi owó yẹn ṣe. But if you want the lady's account number, I repeat myself, I will paste her account number outside immediately tí n bá rí èèyàn méjì tó bá sọ pé account number ni àwọn fẹ́. Àwọn tó ń trust me, no, I don't say àwọn tó trust me, àwọn kan ti fún mi lówó látànà tá ti paste ẹ̀ síta. Ẹ jọ̀ọ́, bá mi assist sister yìí. Ẹ ní dààmú àtẹ̀mí àti àní fàìsàn ló gba ẹ. Àpò ṣàṣàmùrà ò kí ń gbẹ. Ilé yín ò ní gbẹ fowó, ọ̀dẹ̀dẹ̀ yín ò ní gbẹ fọmọ. Àláfíà mi gígùn á fi ilé mi àti yín ṣe ibùgbé. If you need my phone number láti gba account number tọ̀dọ̀ mi, èmi gan kọ́kọ́ ni mo ní, èmi ti máa ń jẹ́ account number àwọn èèyàn lónìí, is +1 718 502 0573. WhatsApp nìkan ni, +1 718 502 0573. Ẹ jọ̀ọ́, ₦1.5 million péré péré ni lọ́dọ̀ àwọn kan. Yes, péré ni ló kù tí lady yìí need. Tó bá dẹ̀ rí jù bẹ́ẹ̀ lọ, because ó máa jẹun náà. Ẹ bá wa assist sister wa yìí, ẹ jọ̀ọ́. Òkè lọ́wọ́ fún yín gbé o. Ilé olókun ò kí ń gbẹ fún yanrìn. Àpò ṣàṣàmùrà ò kí ń gbẹ. Àpò yín ò ní gbẹ. Òkè òkè báyìí lọ́wọ́ yín máa máa lọ. Please assist her. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀. Tọ́jú rẹ̀, tọ́jú òun lẹ́nì kejì rẹ̀, rántí òun lẹ́nì kejì rẹ̀ o. Sister wa tó nídìí 1.5 million yìí o, òun lẹ́nì kejì wa, rántí. Please let assist her. Ẹ ṣé o, mo dúpẹ́ o. Èmi àti yóò ní fàìsàn ló gbá o. Inú wa máa dùn. I love you.